Ẹ mú biro àti paper or bí ẹ ti bá ní notepad ní lórí fóònù yín. So tí ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ research, pé mi ò ní fún yín ní gbogbo process, I will just give you from the beginning. Pé mo rí pé tẹ bá gba process yẹn, àwọn other ọ̀nà míì ó máa ṣí fún yín láti fi ṣe research yín. So ṣé ti di biro mú, sir?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ ká bẹ̀rẹ̀ láti Genesis pé so ẹ kọ ọ̀rọ̀ yìí sílẹ̀, má tẹ̀ sí comment section: Epic of Gilgamesh. Yeah, òun náà ní comment section yẹn, ṣé ẹ ti rí?
Mo ti rí, mo ti rí.
Ok, so ẹ lọ kà nípa Epic of Gilgamesh pé so although ó ní ìwé, ẹ lè máa ráyè láti ka gbogbo ìwé yẹn tán because I have the PDF with me pé ṣùgbọ́n ẹ kàn tẹ̀ sí ChatGPT kó summarize ẹ̀ fún yín, kò yẹ yín. So ẹ wá fi story tó wà ní Epic of Gilgamesh, ẹ fi wé flood story tó wà nínú Bible yín, kò yẹ yín. Ẹ wá find out pé the same story tó wà ní Epic of Gilgamesh, òun náà ló wà ní flood story tó wà nínú Bíbélì yín, kò yẹ yín. So ẹ tún wá béèrè lọ ChatGPT again, bẹ́ẹ̀ ṣe ń ṣe research yẹn, tún béèrè again pé ta ló, èwo ló wà older nínú Epic of Gilgamesh àti Bíbélì yín? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Àgbọ́yé, mò ń gbọ́ yín.
So ẹ kàn kọ sílẹ̀ which is older. Àwọn prompt tí ẹ fi máa give nìyẹn mò ń kọ́ yín. Which is older between Epic of Gilgamesh and the Bible? Ẹ kọ sílẹ̀. Tí wọ́n ti kọ́ tán, kẹ̀kẹ́ yẹ kí n mọ̀.
Mo ti kọ́, mo ti kọ́.
Okay, so ChatGPT ó lè sọ fún yín pé Epic of Gilgamesh ó wà older than the Bible, ṣùgbọ́n a wá sọ fún yín pé the oral tradition of the Bible, oral means pé ìgbà tí wọ́n ti kọ ńlẹ̀, tí wọ́n ti kọ sílẹ̀. So a sọ pé the oral tradition ó wà older than the written Epic of Gilgamesh. Ó máa padà sọ fún yín. So ẹ tún wá béèrè question ní míì lọ́wọ́ ẹ̀ again pé between the oral tradition of Gilgamesh gangan fúnra rẹ̀. So ẹ kọ sílẹ̀ báyìí: between the oral tradition of the Epic of Gilgamesh and the oral tradition of the Bible, which is older? Ẹ tún kọ sílẹ̀ bẹ́ẹ̀. Between the oral tradition of Epic of Gilgamesh and the oral tradition of the Bible or the Torah, which is older?
Kọ́, mo ti kọ́.
Ẹ ti kọ́ pé so tí bá ti wá kọ́, ẹ wá realize pé Epic of Gilgamesh, both oral and written, ó fi 1,000 years, ẹ̀mọ̀kan tó ń pè ní 1,000 years, ó fi 1,000 years ju oral tradition Bíbélì yín kọ́ tó kọ́ sílẹ̀, ó fi 1,000 years jù lọ, kò yé yín. And the same story tó wà ní Epic of Gilgamesh yẹn, flood story ìgbà ayé Noah, exactly bó ṣe ṣẹlẹ̀ náà ló wà ní Epic of Gilgamesh, kò yé yín. So ìyẹn wá túmọ̀ sí pé ẹnìkan ó copy láti ọ̀dọ̀ ẹnìkan. So ta ló copy nínú àwọn méjèèjì? Ẹ̀yin fúnra yín lè máa decide ìyẹn, kò yé yín. So ìyẹn Genesis. So ẹ yẹ ká tún wá mú Matthew nínú Old Testament because òun ló bẹ̀rẹ̀, sorry, New Testament I mean. Mo ti fún yín ní foundation of Old Testament. Tẹ́ bá tẹ̀lé foundation yẹn dáadáa, ẹ máa get result, kò yé yín. So ẹ yẹ ká fún yín ní foundation of the New Testament. Ṣé ẹ̀ ń gbọ́ mi? So ẹ wá kọ kíni sílẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Gbọ́ yín bàbá, mò ń gbọ́ yín.
Okay.
Àgbọ́yé.
So ẹ kọ Did King Herod, ẹ jẹ́ n tẹ̀ sí comment section. So mo ti kọ sí comment section. So ẹ béèrè pé, did King Herod and Quirinius the governor, did they rule at the same time? Ẹ kọ sílẹ̀ bẹ́ẹ̀. Did King Herod and Quirinius the governor, did they rule at the same time? Kò yé yín? Kí ni ìdí tí mo ṣe ní kẹ́ ẹ béèrè question ni? Matthew ó ní wọ́n bí Jésù nígbà tí King Herod tó ń jọba. Luke ó ní wọ́n bí Jésù ìgbà tí Quirinius tó jẹ́ governor. Ìyẹn túmọ̀ sí pé ìgbà tí King Herod tó wà ní orí ipò ọba tó ń jẹ ọba, that means Quirinius òun ni governor ìgbà tí King Herod tó ń jọba. Kò yé yín? So which means àwọn méjèèjì wọ́n jọ rule at the same time. So ẹ̀yin ẹ wá béèrè lọ́wọ́ Google, did King Herod and Quirinius the governor, did they rule at the same time? Kò yé yín? Ó máa fún yín ní result pé no. In fact, King Herod ó ti kú kí Quirinius kó tó jẹ́ governor. After 10 years tí King Herod ti kú, òun ni Quirinius wá jẹ́ governor. Kò yé yín? So ẹ bẹ̀rẹ̀ láti ibi báyìí. So from there, mo believe pé àwọn questions kọ̀ọ̀kan á máa wọ orí yín tí ẹ máa béèrè lọ́wọ́ Google or ChatGPT anywhere. Kò yé yín? So ẹ wá realize pé ṣé ká believe pé ìgbà tí King Herod, ṣé ká believe nínú Matthew ni àbí ká believe nínú Luke? Ìṣẹ́dá pé Matthew ló ń sọ òótọ́, Luke ló ń parọ́, or Luke ló sọ òótọ́, Matthew ló ń parọ́, or àwọn méjèèjì ó ń parọ́. Kò possible pé àwọn méjèèjì wọ́n lè máa sọ òótọ́. Ó possible pé àwọn méjèèjì wọ́n lè máa parọ́, or bóyá ẹnìkan ló ń parọ́ nínú àwọn méjèèjì. So tí ẹ bá lọ ṣe research yín, ẹ tún wá find out pé Matthew gan fúnra ẹ̀ ó pa irọ́ oríṣiríṣi nínú Bíbélì. Kò yé yín? So from there, from there, from there, from there, àwọn questions kọ̀ọ̀kan máa wọ orí yín tí ẹ máa máa béèrè díẹ̀ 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 díẹ̀. So last last, ẹ wá find out pé gbogbo nǹkan tó kọ sínú Bíbélì kò exist. Kò yé yín? Ṣùgbọ́n ẹ má jẹ́ parọ́ fún yín o, àwọn characters kọ̀ọ̀kan nínú Bíbélì wọ́n exist lóòótọ́. King Herod ó exist, Ahab ó exist, àwọn Moses ó exist, Abraham ó exist, Jacob ó exist, Isaac, gbogbo wọn exist. Kò yé yín? Ṣùgbọ́n Ahab ó exist, David ó exist. Ṣùgbọ́n ìyàtọ̀ ni wípé kì í ṣe bí wọ́n ṣe portray wọn nínú Bíbélì òun ni wọ́n ṣe portray wọn. Noah ò exist, gbogbo wọn yẹn wọn exist.
Noah ńkọ́?
Noah ò exist, gbogbo wọn yẹn wọn exist. So ẹ wá find out pé kì í ṣe bí wọ́n ṣe portray King Ahab nínú Bíbélì òun ló ṣe exist ní ayé, according to historical evidence and archaeological evidence. Kò yé yín? So ẹ tún wá béèrè again, according to historical evidence and archaeological evidence, King Ahab, did he perform the same role in the Bible? Ẹ tún béèrè bẹ́ẹ̀. Pé King, according to historical and archaeological evidence, did King Ahab perform the same báwo ṣe sọ sìn, perform the same character in the Bible in real life? Ẹ kàn kọ́ bẹ́ẹ̀. So from there, àwọn no, from there, àwọn message, àwọn questions kankan a máa wọ orí yín, a máa wọ orí yín, a máa wọ orí yín. So in fact, àṣírí kankan ó máa tú sí yín lọ́wọ́ tó jẹ́ pé àwa gangan fúnra wa gan àti mọ̀ ń pa ẹ̀, jẹ́ pé ẹ̀yin lẹ gan lẹ tún wá padà wá ètò wọn máa educate wa. Ṣó ti yé yín bẹ́ẹ̀? So just start from.